أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. A kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé pé Ọlọ́run ó ṣàlékún rere fún kálukú wa, Ọlọ́run ó gbàdúrà wa. Àní ní wàhálà láyé. Ọlọ́run, gbogbo ẹni tó wà nù wàhálà àti ìfún kankan ìjẹ ìmú, Ọlọ́run yóò yọ wá kó ń bẹ̀. Tí mo bá wá ní ìrọ̀lẹ́ yìí, ọ̀rọ̀ tó ṣe ní láàánú tó bani lẹ́mìí jẹ́ púpọ̀ ní ẹnìkan ló send fídíò kan sí mi pé mo ń láti ṣègbésẹ̀ kankan lórí ẹ̀, pé gbàtẹ́ pé platform wa yìí ó wà nínú àwọn platform tí máa ń rìn jìnnà, tí dẹ̀ máa ń táyé dẹ̀ máa ń gbọ́. Mo wá rí fídíò náà, mo wá rí pé ah, ó jẹ́ túláàsì fún mi kí n ṣe lóòótọ́ gẹ́gẹ́ bí ẹni tí mo fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ èèyàn. Tí mo rí yẹn, ó bà mí lẹ́mìí jẹ́ púpọ̀. Tí bá dẹ̀ sí bí Nàìjíríà wa yìí ṣe rí, ah, kò yẹ kí irú nǹkan báyẹn kó lè lọ gbé, kò yẹ kẹ́ni yẹn lè ṣe gbé. Allahu akbar kabira. Ah, ìyà ń jẹ àwọn èèyàn. Ah, ìyà ń jẹ ọ̀lẹ. Ah, ìyà ń jẹ ọ̀lẹ, ìyà ń jẹ aláìléèyàn, ìyà ń jẹ aláìléèyàn, ìyà ń jẹ aláìléèyàn púpọ̀. Ah, kéèyàn dẹ́ èèyàn yẹn jẹ, kó wá tún gba kámú, kó tún yàn sọnù. Ó yàn jẹ, wọ́n tún yàn sọnù. Fídíò náà, ọmọbìnrin kan ní, ọmọbìnrin yẹn ó dàbí pé máa ń drive mọ́tò, ó dàbí kọ́ driver ni. Kí obìnrin tó lè volunteer rẹ̀ kó wọ́n máa ṣe driver, òun máa wá bóun ṣe jẹ, bóun ṣe mu pẹ̀lú ìwà ọkọ̀ káàkiri. Obìnrin ó tún wá jẹ́ nínú Èkó, ní Lagos, ibi tí wàhálà bẹ̀ pọ̀, tẹ́ pé wàhálà bẹ̀ gan-an ó sú ọkùnrin gan bèlè pé obìnrin gan ó sọ pé òun fẹ́ tẹ́rí sí i. Tí ìbá ṣe obìnrin tó ṣe pé ah, ó ti rò pin, obìnrin yìí rò pin, òun náà ń gbá síánì mú, ó ń ṣe union. Allahu Akbar kabira. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ pe president fún gbogbo onímọ́tò gbogbo Nàìjíríà, Alhaji wa Muslihuddin ọmọ Akínsànyà. Èèyàn dáadáa ní ẹ̀yẹ́ sì fìgbà kan bọ̀ kan nú. Mo pe ẹ̀yin gẹ́gẹ́ bíi pé ẹ̀yin wà lábújá, ibi táwa ń bí Àbújá ń bí lẹ́yìn wà. A gbọ́dọ̀ rí pé ẹ ṣe kankan lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí tẹ́ fi gba ẹ̀tọ́ rẹ̀ fún, tí ó ní justice. Mo pè yín gẹ́gẹ́ bíi pé ẹ̀yin bẹ lábújá ń bí, ẹ̀yin lọ̀gá gbogbo onímọ́tò gbogbo Nàìjíríà, Alhaji wa Muslihuddin Akínsànyà Olúọmọ, MC Olúọmọ. Ọlọ́run ní jẹ́ ó ṣubú, Ọlọ́run ní jẹ́ ó ṣubú o. A fẹ́ kó bá wa ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí ní kíákíá. Obìnrin ni obìnrin, kí obìnrin tó lè sọ pé òun máa ṣe union, yóò máa wa mọ́tò, kò fẹ́ ṣe ṣìnà ni, kò fẹ́ ṣe ṣìnà, kò fẹ́ rìnrìn kùnrin, kò fẹ́ ṣe húkọ́ọ̀pù. A fẹ́ kẹ́ ṣègbésẹ̀ lórí ẹ̀ kíákíá, ní kíákíá. Bẹ́ẹ̀ ni mo pe Alhaji wa Mustapha Sego tó ń wà ní Lagos State, òun lọ̀gá àwọn ní union ní Lagos State. Ẹ̀yin méjèèjì iná lèèyàn wa, adé ń ké sí yín báyìí, a sì fẹ́ kẹ́ ẹ tètè ṣe ìgbésẹ̀ lórí ẹ̀ ní kíákíá. Ẹ wá ọmọbìnrin yìí kàn, ẹ béèrè ọmọbìnrin yìí pé bo ló wà, kẹ́ ẹ dẹ̀ wá ọmọkùnrin yẹn kàn, kẹ́ ẹ níbo lòun náà wà. Wáyé téèyàn ò fi wà lábẹ́ yín tí wọ́n wàá yàn jẹ gbé, tí wọ́n yàn jẹ gbé. Obìnrin bìnrin ó volunteer rẹ̀ pé òun máa wa mọ́tò láti jẹ láti mu. Ó ṣeé ṣe kó lọ́kọ àbí kó sì mọ́ lọ́kọ gan, àmọ́ yẹn. Ṣùgbọ́n láti lè jáde síta pé òun mọ̀ wa mọ́tò, Òun máa làhìlà iṣẹ́ driver tọkùnrin gan ò lè tẹ́rí sí lẹ́kọ̀ọ́ tí kì í ṣe àwọn other state tó wáyé ké bí Ìlọrin wa ni, kò sí èrò púpọ̀ ńbẹ̀ òun àbí bí irú Ìbàdàn. Ṣùgbọ́n Èkó, Lagos State, ọkùnrin gan ó tẹ́rí sí gan, orí ẹ̀ pa, ó gbégẹ̀ sí gan, ó lápá. Ká tó sọ yí pé obìnrin bìnrin kò fẹ́ ṣe ṣìnà, kò fẹ́ ṣe ṣìnà, kò fẹ́ rìnrìn kúrìn, la ilaha illallah, kò fẹ́ jalè, kò fẹ́ gbé bùkátà ara rẹ̀ lórí ọkọ kan. Ó jáde nítorí àti jẹ àti mu òun àtàwọn ọmọ rẹ̀. Ẹ wo ìyà tó jẹ ọmọbìnrin yẹn, ìyà yẹn gbọ́dọ̀ jẹ́ gbé o. Alhaji wa Musliudeen Akínsànyà Olúọmọ, ẹ jáde kíákíá láti pé kẹ́ ẹ pé ọmọbìnrin yẹn, ẹ pé ọmọbìnrin yẹn, ẹ wá kàn kóbìnrin tó lè mọ wa mọ́tò tí èsè ìlú èbó. Ìlú èbó, àwọn obìnrin wa tírélà nílùú òyìnbó, wọ́n sì ń jẹ wàhálà wọn. Kò sí wàhálà tóbìnrin lè ṣe nílùú èbó nípa wíwa mọ́tò, ń jèrè rẹ̀. Àmọ́ ní Nàìjíríà wa ń bí, ó tún wá jẹ́ ní Lagos State, lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn, níbi tí èrò pọ̀ sí, tí wàhálà bẹ́ pọ̀. Tẹ́bá wá rí tọmọkùnrin yìí ṣe fún un, ìyànjẹ gbáà ni. Ó fẹ́ jí bátìrì rẹ̀, ọmọbìnrin wa ká. Ẹ wo bí bọ̀bọ́ yìí ṣe lu obìnrin ń lùkulù, ó tún ya aṣọ rẹ̀. Obìnrin yẹn wá dì mú ní dì mú pé òun ò ní filẹ̀, kò ní lọ. Obìnrin yẹn wá ń pariwo, ẹ bá ń gbé sí TikTok, ẹ bá ń gbé sí social media, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn gbọ́. Ó tún wá pe àwọn human rights. Ẹ̀yin human rights, ṣe ti dáhùn àbẹ́ ti dáhùn? Gbogbo orun tó yẹ kẹ́ ẹ ṣe rèé o. Gbogbo orun tí a bá jẹ ọmọbìnrin yìí gbé, ah, Allahu akbar kabira, ah, tí a bá jẹ ọmọbìnrin yìí gbé, ah, Nàìjíríà yìí káì, ah, ó lágbára. Tí a bá jẹ gbé, kò yẹ kí a jẹrú obìnrin yẹn gbé. Mi mọ̀ bóyá Christian bí Muslim ni, mi fẹ́ mọ̀, mi fẹ́ mọ irú ẹ̀sìn tí ń sìn. Mo láti jà fún un. Ẹni tó send ẹ̀ sí mi, platform yìí ló fẹ́ lò yí pé òun mọ̀ pé platform yìí máa ń rìn gan-an. A gbọ́dọ̀ sọ sí ti gbogbo ọmọ Nàìjíríà kó jà fún ọmọbìnrin yìí. Alhaji wa Mustapha Sego ní Lagos State lẹ́yìn wà, ẹ béèrè fún ọmọbìnrin yìí. Ẹ ní gáàdì tí ì bá wà, unity tí ì bá wà, ẹ béèrè fún ẹnì kan bá yín wá kan ẹ pé ẹ fẹ́ rí i, kẹ́ẹ̀tẹ́ ẹ kọ́kọ́ fi yìn kẹ́ ẹ kí i pé ẹ kí i pé ó kú ọmọnìyàn ṣe. Obìnrin bìnrin kó jáde, mélòó wọn níbẹ̀ lẹ́kọ̀ọ́? Mélòó wọn níbẹ̀? Mo níjọ́ kan náà tí mo lọ lẹ́kọ̀ọ́, mo róbìnrin kan tó wà márúwá bí ọ̀nà ìyànà pàjá kankan tí ń wa márúwá. Àwọn tó bá ń ṣerú eléyìí, wọn ò tolerate nonsense ni, wọn ò fẹ́ ṣe ṣìnà ni. Torobìnrin kò sí bó ṣe lè worst tó, yóò ronú tiẹ̀. Obìnrin kò sí bó ṣe lè worst tó, kó má lẹ́wà, kó tiẹ̀ má lẹ́wà rárá. Obìnrin ò lè worst kó má lẹ́ni tó máa pè é. Àwọn àìmọye àwọn tó yẹ pé wọ́n rìn láì lé kọkùnrin ó pè àwọn, kó bá wọn sùn, kó bá wọn ṣe ṣìnà pọ̀, kó dẹ̀ fáwọn lówó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lórí láì lé bẹ́ẹ̀, wọn ò lè ṣiṣẹ́ fúnra wọn, àfi ká máa yàn lè kiri, àfi ká máa yàn lè kiri. Tàn bá ti gbowó lọ́wọ́ ọkùnrin, wọn ò tí gbádùn. Wọ́n believe pé kinní tó ń bẹ lábẹ́ àwọn yẹn, ó tó jẹ, ó tó tà, ó tó mu. Ṣáàtọ̀ kọ́ ọmọbìnrin náà sóhun náà ò lè ṣerú ẹ̀ ni, kò wá ṣerú ẹ̀. Ó dúró pé òun ó ṣiṣẹ́ ọwọ́ òun láàrin Èkó, kéèyàn tó lè volunteer ara rẹ̀ láti wa mọ́tò láàrin Èkó. Ọkùnrin gan-an ó tẹ́rí sí gan-an, orí ẹ̀ pa bílẹ̀ ta sí obìnrin. Ìyà ò gbọ́dọ̀ jẹ́gẹ́ yìí gbé o, because tí yẹn bá wà frustrated, kò sí tí ó lè ṣe o. Tí yẹn bá wà frustrated, kò sí tí ó lè ṣe. Ẹni tó bá ti wà frustrated, kò sípò tí ó lè já sí. Ẹ má jẹ́ kí ìyà ò jẹ ọmọbìnrin yìí gbé. Nínú fíìmù Yorùbá ni a ti máa ń rí tí ìyàwó jẹ nìkan, jẹ nìkan, jẹ nìkan, tí ìyàwó jẹ tí ò ní rọ́nà àbáyọ, tó ń padà wá pè ṣiṣẹ́ olè, tí ó wà máa rówó níbi iṣẹ́ olè níbi fíìmù Yorùbá. Tí bá kọ́kọ́ ti ń struggle, tí ò fẹ́ hùwàkiwà, tó bá wá yá, ń padà wá sọ pé wá jọyìn wá, yóò wá padà wá máa hùwàkiwà. Tó bá hùwàkiwà, yóò máa rówó. Só yẹ kó rí bẹ́ẹ̀?
Só yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé lè dá báyìí? Ṣó dáa báyìí? Ṣé ó dáa kí wọ́n dẹ̀ yan ọmọbìnrin yìí jẹ gbé? Ṣó dáa kí wọ́n yàn jẹ gbé? Kò dáa, kò dáa kán yàn jẹ gbé. Kí ọkùnrin kùnrin tẹ́ bá rọ ọmọkùnrin yìí bóyá ṣe gàlàtì òun ni.
Ṣé na because I be woman? He naked me, beat me on top my right. This video wey I dey do so. Both human rights, both state government, both Koko Zaria, make dem see am because I'm a commercial driver. Mo máa ń ra ticket o, mo ń sanwó lódì, mo ń sanwó booking. Ẹ wo nǹkan tó ṣe sí ara kan náà driver yín. Ẹ wo gba ara mi, ẹ wo rọ́gbára mi. You no jà fóbìnrin rí, you no support obìnrin rí. Kẹ́ bá jà fún mi, ẹ wojú mi, ẹ wo gbára mi, ẹ wo nǹkan tó ṣe mí. Àwọn èrò tó máa ń wọ mọ́tò tó máa ṣe bí èrò tó máa ń jí jack fire extinguisher bátìrì inú mọ́tò ni o. Gbogbo ẹni tó bá ń wo fídíò ẹ̀jẹ̀ bá mi post ẹ o. Bọ́bọ́ mi ò ní sílẹ̀ o, òun rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní sílẹ̀ o, mi ò ní sílẹ̀ owó ẹ̀ṣẹ̀ mi o. Ó dá mi sóò lọ́sàn-án gan o, ó bẹ̀rẹ̀ sí ní nà mí o, ó ló fẹ́ sá lọ. Mo edi ṣòkòtò ẹ̀ múre, mo ní kò ní lọ. I no go leave am, go die together for here until I see my justice. E suppose to happen. This must be example to all. E must be example to all. E must be example to all. Doing man's job, doing daily job as a woman to survive. This is what you get from it again. Look at my face. Look at my body. If there is human rights that fight for women in Lagos State, if union get to justice for female commercial driver.
Ṣé ń gbọ́n tí ń wí? Koko Zaria, ó dà kó dá Koko Zaria nísìn. Koko Zaria nínú àwọn union lẹ́kọ̀ọ́ náà ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ dìde fọmọbìnrin yìí ní kíákíá. Ẹni tí òun náà bá fẹ́ kí ogun ayé ó borí òun nínú ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ lè jà fún èèyàn tó rí fídíò yìí, tí ò fẹ́ kó ogun ayé ó borí òun, tí ò fẹ́ kálábòsí ó jẹjà òun, ẹ jáde fọmọbìnrin yìí. Tí ò fẹ́ kálábòsí kó jẹjà òun, ẹ jáde fọmọbìnrin yìí. Ẹni tí ò fẹ́ kálábòsí ó jẹjà òun, ọmọbìnrin yìí, ẹ jáde fún un. Ẹ wo bọ́mọkùnrin yìí ṣe ṣe, ẹ wò. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ jáde fọmọbìnrin yìí. Ẹni tí ò fẹ́ kálábòsí ó jẹjà òun nínú yín, ẹ jáde fún un. Kò fẹ́ ṣe ṣìnà. Ẹ gbọ́ tí ń sọ pé òun ń ṣiṣẹ́ ọkùnrin nítorí kóun lè survive, which is true. Ayé Ibrahim lákàbà ṣe kínní yìí, ó rà kí kínní yìí ìmọ̀ ayé Ibrahim ilé yìí bí a kò connect kínní mọ́. Ó lóun ń ṣiṣẹ́ obìnrin ọkùnrin nítorí àti survive, nítorí àti survive. Ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́rọ̀ yìí lọ bẹ́ẹ̀ o. Ẹni yóò wù nù yín tí ò fẹ́ kí ọjà alábòsí ó jẹun, tí ò fẹ́ kóun kú sínú ìyànjẹ, ẹ dìde fún ọmọbìnrin yìí. Gbogbo bá tilẹ̀ kó rí so lára àwọn union yìí náà ni ẹnì kankan wá wá ọ̀nà òwe, ó fẹ́ jí bátìrì rẹ̀ gbé lọ, ó wá mú ẹni yẹn, ẹni yẹn wá já sí o, ó lock ọmọkùnrin yẹn. Ibi tí ọmọkùnrin yẹn wá yọ lórí burúkú sí, òun náà tún wá lock òun náà, ó tọwọ́ bọ̀ níbi ojú ara. Sódà ẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin human rights tó pè yẹn, ẹ tètè dá lóhùn o. Gbogbo ẹ̀yin human rights tó pè, ẹ dá lóhùn o. Ẹ wò gan.
Doing man's job.
Ṣe bóyá sọ ọmọbìnrin yẹn?
Everybody that is watching this video now. Ẹ wọ́n ṣe mí. Ẹ wọ́n ṣe mí o.
Wọ́n ní kò sí iṣẹ́ sí lọ padà ní.
Mo ò lọ o.
Wọ́n ní kò sí ṣàyè láti gbé.
Ó ṣe é níṣekúṣe. Ẹ ti rí i.
Ṣe rí, ẹ kọ́kọ́ wò ná, obìnrin yẹn lock ẹ̀ ní ṣòkòtò, òun náà wàá lock obìnrin yẹn níbi skirt. La hawla wala quwwata illa billah. Ah, tó yà kọ́ lọ́ọ́ máa ń bínú lójijì ni. Ah, Ọlọ́run, nǹkan tí ó bàjẹ́ ó ti pọ̀, nǹkan tí ó bàjẹ́ wàláhì ó ti pọ̀, nǹkan tí ó bàjẹ́ wàláhì ó ti pọ̀ gan. Ẹ wo bó ṣe sọmọ yẹn.
This is what you get from it again. Look at my face.
The guy na idiot. The guy na idiot.
Kárẹ̀ pé, kárẹ̀ pé.
Mo gbé ẹ̀gbọ́n.
Ṣé ti rí?
Everybody that is watching this video now, please, you should make it viral. Does this supposed to happen to me? Is it because I'm a commercial driver? On my right, you enter my motor. I carry this guy.
You know the rich run.
For under bridge. For Oriental Hotel. He say he dey go law school. As I dey look am for mirror, I see say e don dey carry my battery. From there, na I come down go meet am. Say, ah, if you don dey do, I don tey. Wetin happen? Why you wan carry my battery to? This one na the last one wey you go carry. Na so you just carry put battery. See the battery for here. See the battery.
I wan enter motor go Losu.
From back. Na him for carry my battery. From back. Na from there he just start to dey beat me o. See my face. Make na see my cloth o, as e take naked me o. Abeg, anybody wey dey watch this video, make na me call human rights. E suppose to do me like this? E don naked me o. See all my body o. Make na see my hand o. Nigeria. Does it supposed to happen to a woman doing man's job? Is it because I'm a woman? Shey na because I'm a woman? He naked me, beat me on top my right. This video wey I dey do so, both human rights, both state government, both Koko Zaria, make dem see am, because I'm a commercial driver. Mo máa ń ra ticket o, mo ń sanwó lódì, mo ń sanwó booking. Ẹ wo nǹkan tó ṣe sí ara kan náà driver yín. Ẹ wo gbogbo ara mi, ẹ wo rọ́gbára mi. You no jà fóbìnrin rí, you no support obìnrin rí. Kẹ́bọ́ jà fún mi, ẹ wojú mi, ẹ wo gbára mi, ẹ wo nǹkan tó ṣe mí. Àwọn èrò tó máa ń wọ mọ́tò tó máa ṣe bí èrò tó máa ń jí jack fire extinguisher bátìrì inú mọ́tò ni o. Gbogbo ẹni tó máa ń wo fídíò ẹ̀jẹ̀ bá mi post ẹ o. Bọ́bọ́ mi ò ní fílẹ̀ o, òun rè lẹ́gbẹ̀ẹ́ mi ní fílẹ̀ o, mi ò ní fílẹ̀ owó ẹ̀ṣẹ̀ mi o. Ó já mi sóò lọ́sàn-án gan o, ó bẹ̀rẹ̀ sí ní nà mí o, ó ló fẹ́ sá lọ. Mo edi ṣòkòtò ẹ̀ múre, mo ní kò ní lọ. I no go leave am, go die together for here until I see my justice. It's supposed to happen. This must be example to all. It must be example to all. It must be example to all. Doing man's job, doing daily job as a woman to survive. This is what you get from it again. Look at my face. Look at my body. If there is human rights that fight for women in Lagos State, if union get to justice for female commercial driver, if Koko Zaria get union for commercial driver, woman, see as e take do me. Ẹ wo bó ṣe ṣe mí on top my right o. Human right Lagos State, I mean, human rights Lagos State Union, Koko Zaria, make I come to my aid o. Now we dey one station. Abeg, oga, wetin be this station name? Maroko station. We dey Maroko station now. I no go leave this man o until I see my justice, see my face, see wetin he do me o, see all my body o.
Wọ́n làwọn wà ní Maroko station. Wọ́n làwọn wà ní Maroko station. Ṣé ti rí?
Ara mi, sí on my hand. Òun ni o, ẹ wo gbogbo ara mi, ẹ wo gbogbo ara mi, ó bóyá ṣe mí o, ẹ wo bóyá ṣe mí o, ẹ wo bóyá ṣe mí.
Leave him, leave him. Hello, hold on, please. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
Ẹ má wọrí, ẹ fi.
Ẹ wo bó ṣe naked obìnrin, ìyàwó oníyàwó.
Ẹ wo bóyá ṣe mí o.
Nítorí àti jẹ, nítorí àti mu.
Ìgbà ní ẹni tó lè jà fún mi, Ọlọ́run á jà fún mi o.
Ṣe mí o. Ẹ wọ́n ṣe mí o.
Wọ́n ní kò sí iṣẹ́ tí ń lọ padà ní.
Mo ò lọ o.
Wọ́n ní kò sí sáyé láti gbé.
Ó ní tóun bá rẹni tó jà fún un, ó ní Ọlọ́run ó jà fún un. Gbogbo ẹ̀yin tó ké sí, tó dárúkọ yín bí fídíò yìí, sẹ́wọ̀n káyìn náà máa ń pọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ ara yín. Ẹ máa ń níbi tẹ́ ẹ máa ń há sí, tẹ́ ẹ máa ń pọ̀ Ọlọ́run. Ẹ máa ń níbi tẹ́ ẹ máa ń há sí, tẹ́ ẹ máa ń pọ̀ Ọlọ́run. Ẹ dá lóhùn o. Ó dákọ̀ human rights ní Lagos State, ó dákọ̀ Koko Zaria, kò tí ì rántí dákọ̀ Tafa Sego tó jẹ́ chairman fáwọn onímọ́tò ní Lagos State, kò rántí dákọ̀ MC Olúọmọ. Èmi wá pè yín látẹnu ara mi, Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ tó jẹ́ president fún gbogbo onímọ́tò gbogbo Nàìjíríà, ẹ dìde fọmọ yìí kíákíá, kọ́lọ́n lè mọ nàrúfẹ́yìn náà ní gbogbo kíbi tẹ́ bá ti fẹ́ Ọlọ́run sí. Ọmọbìnrin yìí, ẹ dìde fún kíákíá, kọ́lọ́n lè máa dìde fẹ́yìn náà ní gbogbo bí tẹ́ bá fẹ́ Ọlọ́run sí. Ẹ dìde fún kíákíá. Obìnrin lọmọbìnrin yìí, ẹ má jẹ́ kíyàwó jẹ́. Gbogbo ẹ̀yin tó ké sí òun, ó ti forúkọ yín sọ́lọ́run lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó dákọ yẹn, ó ti dákọ yín fọlọ́run. Gbà tó dákọ yín tán ló wá tún òkè bóyá lẹ́jà fún un. Ó tún sọ ń bi fídíò yẹn pé ẹ kì í jà fóbìnrin. Ẹ tẹ́ ẹ bá wá tó bá wá ké bẹ́ẹ̀ wá lórí lóòótọ́, ẹ sì dáa, kò yẹ kí ẹ lé mọ́ jà fóbìnrin. Obìnrin tí ò yẹ kó mọ wa mọ́tò, obìnrin tí yẹ kó jókòó ńlé. Kálukú yín lẹ níyàwó ńlé, kálukú yín lẹ láwọn obìnrin tẹ́ ń bọ́ ńlé, wọn ò ṣiṣẹ́ wàhálà, wọ́n bẹ́ẹ̀ nu AC. Eléyìí wá bọ́ sínú oòrùn, ó tún wá sí àrìnmáyà. Ó yẹ kẹ́ ẹ lè wò pé ah ah, èmi ò fẹ́ràn léyìí ń tọrọ léwọ̀ Ọlọ́run fún ìyàwó mi. Ta ni nínú yín tó lè fẹ́ kí ìyàwó òun wa mọ́tò? Ta ni nínú yín tó lè fẹ́ kí ìyàwó òun máa jẹ́ dírẹ́fà kó wa mọ́tò káàkiri? Ta ni nínú yín tí ìyàwó rẹ̀ wa mọ́tò rí? Àwọn ìyàwó yín, wọn ò lè wa márúwá, wọn ò lè wọ̀kadà. Ọmọbìnrin wa ń wa dánfó. Ẹ wo mọ́ ṣe ṣe lójú ọ̀nà títì, ó sì ń já tíkẹ́ẹ̀tì, ó lóun sanwó olóòdù, òun owó nǹkan tó jẹ́ tọ́ lòun ń ṣe. Ó ń pè yín sákìyèsí, ẹ má jẹ́ kí ìyàwó jẹ gbé. Níjọ́ tí yẹn bá lágbára àti ran ẹni tí ẹ tí yẹn bá lágbára àti ran ẹni tí kò lágbára lọ́wọ́, tó wàá ràn lọ́wọ́, Ọlọ́run dá ọ padà, Ọlọ́run dá ọ náà padà sọ́lẹ̀. Yóò wá jẹ́ kí n ti máa ṣe ọ̀lẹ kó ṣèwọ́ náà. Ó wàá kí sáwọn alágbára tí wọ́n máa ràn lọ́wọ́, wọn á ní ràn wọ́n náà lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó ń fojú òpè agbára bẹ lọ́wọ́ yín lónìí ní ń dákọ̀ ọ̀hún, ẹ rántí pé àwọn kan ti lágbára yẹn rí, wọ́n padà ti sọ́ọ́lẹ̀. Wọ́n fẹ́ sọ́ọ́lẹ̀, wọ́n fẹ́ sọ́ọ́lẹ̀, wọ́n sọ́ọ́lẹ̀ náà ni. Ẹ̀yin náà tẹ́ tún wà mẹ́ lónìí náà, ẹ fẹ́ sọ́ọ́lẹ̀, ẹ fẹ́ sọ́ọ́lẹ̀, ẹ sọ́ọ́lẹ̀ náà ni. Ẹ sá mọ iye àwọn tó ti jẹ chairman rí, àwọn tó ti jẹ president rí, àwọn tó ti wà nípò MC Olúọmọ ó wà rí tí wọ́n ti sọ̀kalẹ̀, àwọn tó ti wà nípò Sego ó wà rí ní Lagos State ń bẹ̀rù tí wọ́n ti padà sọ̀kalẹ̀. Ó pè yín lónìí nítorí pé wà nínú agbára. Tẹ́ ẹ bá fẹ́ kágbára yín ò máa lọ, kẹ́ ẹ má padà dọ̀lẹ́ lọ́jọ́ iwájú, àfi kẹ́ ẹ ràn lọ́wọ́, àfi kẹ́ ẹ ràn lọ́wọ́, torí ó believe pé lágbára tẹ́lẹ̀ fi ràn án lọ́wọ́. Ìgbà tó ń pè yín, mo rò pé conscience ẹ̀mí ẹ̀ wá ń sọ fún un nínú lọ́hùn lọ́hùn, nínú ọkàn ẹ̀ lọ́hùn lọ́hùn pé ẹ̀kúnkún ní dáhùn ló fi ń sọ pé tóun bá rẹ́ni jà fún un, òun mọ̀ kọ́ lọ́hùn ó jà fún un. Ẹ rí i pé ẹ bá mọ ọ̀rọ̀ tú, yóò rí i pé bó ṣe ti pè yín un, tó bá believe pé wà ní kò ní dákọ̀ Ọlọ́run gan mọ́, torí ẹ̀yin ní ń dárúkọ ẹ̀yin kan, ń dárúkọ Koko Zaria. Ó dàgbé Koko Zaria ó nípò tó dì mú nínú Lagos City ń bẹ̀ yẹn. Ó mọ̀ pé tòsí lẹ́wà, kò tí ẹ̀ dákọ̀ Olú Ọmọ gan, because Olú Ọmọ ń bẹ l'Ábùjá ń bí. Ó rí pé ń wò pé ọ̀nà yìí ń jìn pọ̀, àmọ́ ó wò pé nínú Lagos tán wà iná làwọn tó ń dákọ̀ yìí ni wọ́n ń gbé, ló fi ń pè ẹ̀yin tẹ̀ wá ń tòsí. Ó believe pé òun ò lè dá Àbújá ń bí débi tí Olú Ọmọ fi gbọ́ ohun, àbí tó bá tiẹ̀ gbọ́ gan, ẹjọ́ tí ń bẹ wájú rẹ̀ pọ̀ kọjá tòun, kò yẹ kó rí bẹ́ẹ̀. MC Olúọmọ, president gbogbo onímọ́tò, kò yẹ kí ẹjọ́ tí ń bẹ wájú rẹ̀ lè kọjá tọmọbìnrin yìí. Ọlọ́run ọba tó dá wa, case yẹ̀mùyẹ̀mú ń bẹ wájú ẹ̀, ó dẹ̀ ń take care rẹ̀. Case ìrà ń bẹ wájú Ọlọ́run, ó dẹ̀ ń take care rẹ̀. Ẹ̀ tó bá ti wà nípò ọ̀gá, Gbogbo case anybody ló yẹ kó máa sọ pé òun yà sí. Case erin ń bẹ wájú Ọlọ́run, case yàmùyàmù ń bẹ wájú Ọlọ́run, case ìrà ń bẹ wájú Ọlọ́run, case odi ń bẹ wájú Ọlọ́run, case afọ́jú ń bẹ wájú Ọlọ́run, case arọ ń bẹ wájú Ọlọ́run, case ọ̀yáyá, ẹni tí ò ní àràfí lẹ́nu tó jẹ́ ya wá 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 ha ha ha, tí ò lè sọ nǹkan kan jáde, ń bẹ wájú Ọlọ́run. Gbogbo ń tẹ́ ẹ̀ bá nílé ṣe, ẹ má tẹ̀rí sí i. Gbogbo ń tẹ́ ẹ̀ bá nílé bíà fún, ẹ má tẹ̀rí sí o. Nínú tẹ́ ẹ fẹ́ ṣe láyé, òun ló ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ ṣe wá justice fún ọmọbìnrin yìí láti kékeré ẹ pa ọmọkùnrin yẹn kọ́. Kò nídìí pípa torí òun náà pa ẹ ń láti bá a fà á pé ó na staff yín lórí ẹ̀bí. Kódà kí kọkùnrin yẹn jàre gan, só yẹ kó na obìnrin. Ó nà débi tẹ́ pé ẹ wo bó ṣe bà ojú ẹ̀ jẹ́. Ó tún yá lásọ, ó tún wá tọwọ́ bọ bí kíní skirt rẹ̀. Ẹ wo, ó tọwọ́ bọ bí skirt rẹ̀. Tí ẹ bá tọwọ́ bọ bí skirt obìnrin, ṣé ẹ mọ déédéé ibi tọwọ́ rẹ̀ ti déhùn? Ẹ̀yin náà níyàwó ńlé o, gbogbo yín níyàwó ńlé. Ẹni tí ò wá fẹ́ kọ́lọ́hún dá òun padà sí ipò tọmọbìnrin yẹn wà nínú àwọn ìyàwó yín tẹ́ ẹ fẹ́ kọ́lọ́hún, tẹ́ ẹ bá dẹ̀ ń rò pé bóyá àbí láéláé kò lè ṣẹlẹ̀, ẹ gbàgbé o. Kò sí tó ga tọ́lọ́hún lè wọ́ wálẹ̀ o, nítorí kí yàbá lè jẹ ẹnìkan, Ọlọ́run lè wọ́ ẹni tí mẹ́lókè wálẹ̀. Ẹni tí mẹ́lókè tí ń fún ẹni tí ń bẹ́lẹ̀lẹ̀ ló ń jẹ. Tọ́lọ́run afẹ́ fìyà jẹ ẹni tí mẹ́lẹ̀lẹ̀, ẹni tí mẹ́lókè ní àfà ní ọkọ̀ wọ́ wálẹ̀ náà. Ìwọ tó ń sànù ẹni tí mẹ́lẹ̀lẹ̀, ìwọ ní ọwọ́ ìyá mi ọkọ̀ bá yín kọ́kọ́ ní kó parun náà. Tó bá parun tán, ọwọ́ rẹ tó ń nà sẹ́ni tí mẹ́lẹ̀lẹ̀ kò ní tó mọ́. Tọ́lọ́wọ́n bá fẹ́ fìyà jẹ imú, tó fẹ́ fìyà jẹ imú, ojú ní ọkọ mú, ojú ní bẹ lókè tí ń sẹ́ndì àánú sí mú, Ọlọ́run á mú ojú náà. Gbogbo ẹ̀yin tí ó tó ké sí níbi fídíò yìí, àtẹnitẹ́ pé kò rántí yín tàbó rántí yín, ó rí rí i pé ọ̀nà yín jìn àbí òun kéré sí kóun ó pè yín kẹ́ dáhùn. Ẹ rántí gbogbo yín lẹ kéré sọ́lọ́hun, ẹ dẹ̀ ń pọ̀ lọ́hùn, Ọlọ́run dẹ̀ ń dá yín lóhùn. Gbogbo yín lẹ kéré sọ́lọ́hun. Alhaji MC Olúọmọ, ẹ kéré yẹ́nyẹ́nyẹ́ nínú ẹ̀dá Ọlọ́run. Ẹ sì rántí gbà tẹ́ ń jà fún ipò yìí tẹ́ ẹ tí ì rí, tẹ́ ẹ sì padà rí. Ó lè jẹ́ pé nínú ẹ̀sáàmù tó lọ́n fẹ́ ṣe fún yín tẹ́ ẹ ṣe páàsì, òun gangan lélẹ́yìí wà. Tẹ́ bá wo ọmọbìnrin yẹn níwò pé eléyìí ó kọjá ìráyè wo eléyìí kàmá no, ẹ jẹ́ kó mọ̀ pé bóun ṣe kéré tóun yẹn, òun wà nínú staff yín. Ẹ jẹ́ kó mọ̀ pé bóun ṣe kéré tó yẹn, ẹ lè jà fóun nínú tẹ́ ẹ fi lè sọ fọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n rípò yìí lò. Tẹ́ẹ̀sì fi sọ fọlọ́run kí tí n bá bọ́lẹ̀ tán náà, Ọlọ́run dákun má jẹ́ n parẹ́. Òun lọ, òun ni tó ṣẹlẹ̀ yìí wà. Ẹ pé ẹ jẹ́ kó mọ̀ kí bẹ́ẹ̀ ṣe jìnnà tó tẹ́ ga tóun, tẹ́ ga roro lójú ẹ̀ ń, ẹ jẹ́ kó mọ̀ pé òun lè rí yín, òun lè bá yín jókòó báyìí. Ọlọ́run bá ń kẹ́ bàbá Sàràkí ńlọrin. Wọ́n ṣe kinní kan gbà tán lójú ayé wọn. Mo fẹ́ kó jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ wà níbi ipò lónìí. Ẹnìkan bẹ nílọrin, à ń pè ní Alájà ní mọ́tàwá nkàsì. Ó fẹ́ jẹ, ǹjẹ́ kí ló fẹ́ jẹ náà, bí i kọmíṣánná àbí nǹkan ló fẹ́ jẹ. Wọ́n wá ń sọ fún Sàràkí pé kò mà kàwé, kò mà gbóyìnbó. Sàràkí ní kò kàwé. Olúṣọlá Sàràkí, ọmọ àgbàjì àgbòrò bọ́gun bọ́ọ̀lù, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá yáàfin wọn. Wọ́n wá ń sọ jẹ́ náà pé kò kàwé kẹ̀ ń gbọ́ ní mọ́tà. Wọ́n ní kò kàwé. Stand up, ó dìde. Sit down, ó jókòó. What is your name? Ó ní àmì ní mọ́tà wà ń kà sí. Ọ ẹ̀dẹ̀ ní kò gbóyìnbó, ṣùgbọ́n náà ló gbọ́ yìí. Ní mọ́tà, stand up. Ẹ gbọ́, ṣé stand up nìkan ni wọ́n lò ní government house? Nítorí pé ó fẹ́ dá lóhùn, ó fẹ́ kó mọ̀ pé báwọn tó ń kàwé ṣe dórí ipò, ìwọ náà tó kà mo lè jẹ́ kó débẹ̀. Ẹni tó jẹ́ láàánú lẹ́ni tó pé ó fún ẹni tí ò tọ́ sí nǹkan ní nǹkan, kò wò pé a wáyé tó jẹ́ pé ẹni tó gbé ìbò nìkan lámọ̀ ní kó wà lórí ìtẹ́. Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. MC Olúọmọ, ọmọ Akínsànyà, president gbogbo àwọn onímọ́tò Nàìjíríà, iṣẹ́ rẹ ló délẹ̀ yìí, iṣẹ́ rẹ ló délẹ̀ yìí.
Iṣẹ́ rẹ ló délẹ̀ yìí, o gbọ́dọ̀ ṣe é, o gbọ́dọ̀ ké sí wọn pé ọmọbìnrin yẹn o fẹ́ rí i. Ẹ wo bọ́n ṣe lálàṣe ìkan nínú àwọn dírẹ́fà yín. Ọmọ yẹn tí wọ́n ń sọ, ó ní ẹ wo òun, ìkan nínú àwọn dírẹ́fà yín náà ṣe léṣe yìí o. Ó ní àmọ́ union Lagos State ẹ̀ kì í jà fóbìnrin, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Yóò ní tó wúrò tó fi sọ fáwọn MC yín o pé ẹ̀ kì í jà fóbìnrin. N tẹ́ fẹ́ káwọn obìnrin wọn ṣe ní aṣẹ́wó? Ẹni tó jáde tó ti ń ṣe wàhálà, tí ń làágùn, kí ẹ̀ dráìfù lẹ́kọ̀ọ́, kó tó wá mọ dráìfù dánfó dánfó tí ò ní èsì, kò ní èsì, kò ní kankan láàrin èrò. Ẹ rí wàhálà bí wàhálà Èkó ṣe tó ni. Kí obìnrin máa wá tẹ́rí sínú nǹkan báwọn, ìtọ́kùnrin ṣe gan-an tó rẹ̀, kóbìnrin máa tẹ́rí sí nǹkan báwọn, kóbìnrin máa ṣe nǹkan báyẹn, kò gbọ́dọ̀ díjọ́ kejì kẹ́ tó dá ọmọbìnrin yẹn lóhùn. Mi ò wá mọ̀ bọ́ ẹ ti dá lóhùn abẹ́ ti dá lóhùn, torí pé àwọn èèyàn wọ́n wà frustrated náà fi máa ń para wọn, náà fi máa ń ṣe tí ò dáa. Nígbà tí wọ́n bá ní ìdìrànlọ́wọ́ yín tàn bá rí yín, ní máa ń ṣẹlẹ̀ nínú fíìmù Yorùbá náà. Àwọn àìmọye àwọn èèyàn tó kí yóò máa rìnrìn tó dáa, yóò máa rìn normal, kò ní lásìkí, kò ní ní nǹkan kan. Gbogbo òrìn tó dáa ní máa rìn. Kò ní lásìkí, kò ní ní anything. Tó bá wá di pé wọ́n wá invite ẹ̀ síbi ọ̀nà burúkú, yóò ṣàbẹ̀rẹ̀ sí ní lówó. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ló ń pè yín lẹ́ẹ̀ tí dá lóhùn yìí, bẹ́ẹ̀ tí dá lóhùn ní àmọ́, ṣùgbọ́n ń sọ nínú fídíò yìí pé ẹ̀yin union Lagos State ẹ̀ kì í jà fóbìnrin, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Tó bá yẹ kó òótọ́ ni ẹ̀ kì í jà fóbìnrin, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Obìnrin gangan ló yẹ kẹ́kọ̀ọ́ jà fún ju o. Obìnrin ló bí gbogbo yín o, ẹni ìyá o, obìnrin làwọn ìyàwó yín o. Kò síyàwó yín kankan tó lè wọ̀kadà, kò síyàwó ẹnì kankan yín kankan tó lè wọ̀. Ọlọ́run ò lè ní ṣe bẹ́ẹ̀ fún yín. N bá yín tọrọ ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún yín o. Àwọn ìyàwó yín ò ní lọ wọ̀kadà, òun náà títí ń wa mọ́tò yìí, Ọlọ́run ó ṣàánú ẹ̀. Kò rọ́ lọ́rùn ni o. Tí ayé gbígbé bá rọ̀ lọ́rùn, iṣẹ́ mọ́tò iṣẹ́ tó le ni o. Iṣẹ́ táwọn àwọn tán bá le, àwọn tán yabó rán náà máa ń ṣiṣẹ́ mọ́tò. Obìnrin bìnrin wọ́n ń ṣiṣẹ́ mọ́tò. Ṣe mọ̀ pé kò easy kí obìnrin máa ṣiṣẹ́ mọ́tò? Ọkùnrin gan tí ń ṣiṣẹ́ mọ́tò gan, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Gbogbo Lagos State Union, ẹ dìde fún ọmọbìnrin yìí. Mo kí ọmọbìnrin yẹn. Ah, ó try, ó dúró ti lọ́rùn, òun nìkan ṣoṣo ló dúró ti lọ́rùn, ó dúró ti bọ̀bọ̀ yẹn lọ́rùn, ó dẹ̀ mú dé station, ó lóun ò ní filẹ̀, ó wá bùṣọ. Sóyẹ kọ́mọkùnrin yẹn bùṣọ padà lórí ráìtì ẹ̀. Ó fẹ́ jí bátìrì mọ́tò rẹ̀, ó wá ká ẹ mọ́, ó wá ní a tó bá kó ti máa ń ṣe èyí ló fi ṣàṣemọ́. Ó wá bùṣọ pé òun ní lọ, nítorí pé bùṣọ òun bá ń gbà ní búlò lójú. Ẹ wo bó ṣe sọ́dà, ẹ wo bó ṣe sọ ọmọbìnrin yẹn dà. So ẹ dákun, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? It's unfair. Ẹ wo bó ṣe sọ́dà. Ẹ wo bó ṣe bùṣọ.
Doing my job, doing daily job as a woman to survive. This is what you get from me, Pikin. Look at my face.
The guy na idiot. The guy na idiot.
Kárẹ̀ pé, kárẹ̀ pé.
Mo pe ẹ̀gbọ́n.
Ẹ wá bá mi lọ sí TikTok. Ẹ gbé sí online. Ẹ gbé sí TikTok, ẹ gbé sí online. Everybody that is watching this video, Please, you should make it viral.
Ṣe pé ó fẹ́ já sí òwò ni?
Does this supposed to happen to me? Is it because I'm a commercial driver? On my right, you enter my motor. I carry this guy.
You know they reach run.
Ẹ jọ, gbogbo ẹni tí máa ń bí ìtura Ọlọ́run, gbogbo bí tẹ́ lẹ́kàdé, tẹ́ léwó dé láyé, Ẹ ní sunkún gbogbo ẹ. Ẹ bá ń share rẹ̀. Ẹni tó bá ń bẹ́ ń bí lálẹ́ yìí, gbogbo ń tọ́lọ́run fi kẹ́yìn, ẹ̀ ní sunkún lórí ẹ̀. Ẹ bá ń share rẹ̀ síbi ọ̀nà mẹ́wàá mẹ́wàá mẹ́wàá. Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Ẹ bá ń share rẹ̀ torí Ọlọ́run. Gbogbo ẹ tó bá ń share kínní yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní share orí ibú abọ́ inú ilé. Ìyà ò ní jẹ àwọn ọmọ rẹ, ìyà ò ní jẹ̀wọ́ náà. Tẹ bá pẹ́ láyé pẹ́ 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 pẹ́, tẹ bá lọ tán, ìyà ò ní jẹ àwọn ọmọ yín. Ẹ bá share rẹ̀ torí Ọlọ́run, torí tọlọ́run, ẹ share rẹ̀. Ó kéré jù lẹ́ni tó share sọ́nà 10. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share rẹ̀ torí tọlọ́run. Ẹ ní ṣòfò, òfò àárọ̀, òfò ọ̀sán, òfò alẹ́ kò ní bẹ́ẹ̀lì kankan yín. Gbogbo ọ̀nà tí Ọlọ́run tọ́lọ́run dá ẹkún sí, ẹ ní jálubẹ̀, wọn ò ní ṣílẹ̀kùn ẹkún fún yín. Ẹ bá mi share kínní yìí, èyí tó kéré jù ní 10. Ẹni tó bá ń bẹ́ ń bì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn táwọn wò mí lọ́wọ́ báyìí, ẹni lọ́gọ́rùn-ún àti mi kankan, ẹ jọ̀ọ́ tó tọ́lọ́run, ẹ bá ń share rẹ̀ síbi ọ̀nà mẹ́wàá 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 mẹ́wàá. Ẹ jẹ́ kó lọ fà. Ẹ jẹ́ káwọn MC Olúọmọ kan rí, kí Sego náà ó rí, Koko Zaria àtọmọ yìí ń dákọ kóun náà ó rí, human rights lọ́gọ́sẹ̀ tó ń dákọ kóun náà ó rí. Gbogbo ẹni tí bàbá ń share rẹ̀ kínní yìí, orí burúkú ní wọlé tọ̀ yín wá. Ilẹ̀ ń dùn mí bí kí n wà lẹ́kọ̀ọ́, kí n gba bí tí wọ́n náà lọ́hùn lọ, Ọlọ́run máa ń gbọ́. Ilẹ̀ ń dùn mí bí kí n wà lẹ́kọ̀ọ́ báyìí báyìí báyìí. Wàláhì tàláhì bíláì tàláhì, máa débẹ̀, ń débi ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn ká tọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, ibo lẹ bọ́rọ̀ yẹn dé. Wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ọmọkùnrin olórí burúkú yìí, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó lọ. Eléyìí lè burúkú, ẹranko òṣì yìí kò ní níyàwó lé. Ẹranko olórí burúkú kò níyàwó lé. Ẹ wo bó ṣe na obìnrin ní junction lórí títì. Ẹ̀yin tẹ̀ dẹ̀ wà ń bẹ̀ yẹn, ẹ̀ dẹ̀ bá lù pa, kẹ́ ẹ bá lù pa, kẹ́ ẹ fọ́gò mọ́ ní orí. Kódà kóbìnrin jẹ̀bi, èyí gbọ́dọ̀ nà obìnrin báyìí. Eléyìí ò lè níyàwó lé o. Ẹranko eléyìí, ẹranko lórí ibú, ò ní soríire, ò ní soríire. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ ni, ò ní soríire. Ẹ wo bó ṣe na obìnrin, kódà kóbìnrin yẹn jẹ̀bi, tó yẹ kó nà tó bá yẹn lórí right rẹ̀. Ó wọ mọ́tò èèyàn, ó wá fẹ́ sá lọ, ó wá ń jí kíní bátìrì rẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bí, mo bẹ̀ yín tó tọ́ lọ́hùn. Gbogbo ọ̀nà tọ́lọ́hùn kọ́kọ́ ẹ̀ fi sunkún tẹ́ ẹ̀ mọ̀, Ọlọ́run ó tilẹ̀kùn ẹ̀pá fún yín, ẹ̀ ní sunkún mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share rẹ̀ ni mo fẹ́, òun gangan ni mo nídìí. Ẹ bá ń share rẹ̀, ẹ jẹ́ kó lọ fà. Ẹ bá ń share rẹ̀ kẹ́mi sí orí. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún jẹ́ èèyàn gidi, ẹ kọ́ tiẹ̀, ẹ jẹ́ kẹ́mi sí orí, ẹ jẹ́ kí Sego orí, Koko Zaria náà kóun náà orí, human rights Lagos State káwọn náà rí. Ọmọkùnrin yìí, ó yẹ kó gba ìdájọ́. Gbàtọ́ sẹ́ni fídíò yẹn sí mi, mi ìjẹ́ kọ́kọ́ fẹ́ yà sí ẹni yẹn dẹ̀ sọ̀rọ̀ lé pé ẹ wo bọ́ yẹn sóbìnrin yìí tó tí ẹ wọ lórí burúkú, ọmọkùnrin tó dàbí ẹranko, tó dàbí ìnàkí, ó dẹ̀ ní ìyá tó bí wọn náà. Kéèyàn ní ìyá kó mọ̀ pé ìyá kan ló bí wọn, kó dẹ̀ mọ̀ ná obìnrin nínà pé sẹ́wọ̀n kí iná tí yẹn bá ná obìnrin báwọn, tí yẹn bá ná obìnrin báwọn, ṣé ẹ dákun, ṣé fọwọ́ ra lára ni? Ó tún yà sọmọ lọ́rùn, ó fẹ́ sá lọ. In the first place, orí obìnrin òun ni driver mọ́tò tó wọ̀, ó dẹ̀ fẹ́ jí bátìrì rẹ̀ lọ. Tó wọn náà dẹ̀ níyàwó lé, olórí burúkú rẹ̀, ìyàwó rẹ̀ ń bẹ lé tó lọ ṣiṣẹ́ fún pé kó fi jẹun déédéé. Ìyàwó rẹ̀ déédéé, ẹni tó fẹ́ sílé, òun wá bọ́ta, òun ń ṣiṣẹ́ táwọn ọmọ tiẹ̀ ó jẹ, wá nà báyìí. Ọlọ́run bà tiẹ̀ jẹ́. Olórí burúkú, olórí burúkú, aṣèrè, ó dàbí nàkí, ó dàbí nǹkan kí nǹkan wèrè. Alhaji Musiliu MC Olúọmọ, president gbogbo National Union gbogbo Nàìjíríà, ẹ tẹ́kẹ̀ ọ̀rọ̀ yẹn o. Afẹ́ mọ̀ ń tẹ́ ṣe lórí ẹ̀, afẹ́ mọ̀ ń tẹ́ ṣe lórí ẹ̀, afẹ́ róbìnrin yẹn pẹ̀lú yín, ká tí gbogbo wa rí i pé obìnrin tán náà ń jò ní yìí níbẹ̀ pẹ̀lú Musiliu yìí. Sego Tafasego ní Lagos State, chairman gbogbo àwọn ọlọ́kọ̀ Lagos State, afẹ́ mọ tí wọn náà fẹ́ ṣe, kó dìde kó ṣe kankan lórí ọ̀rọ̀ ọmọbìnrin yẹn. Ó tún ké sí yín, ó dẹ̀ ń sọ wípé ẹ kì í yà sáwọn obìnrin, Àwọn obìnrin yín, ó rò pé ẹ kì í yà sí wọn, ó lẹ̀ kì í yà sáwọn obìnrin tán bá jẹ́ dírẹ́fà. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo ilẹ̀ níyàwó ńlẹ̀ o. Àwọn ìyàwó yín dẹ̀ ń gbádùn, wọ́n ń gbé mansion tó dáa. Eléyìí ẹ̀ ti rí pé ó ń struggle ayé bí àwọn ọmọ rẹ̀ ṣe jẹ mọ́ ṣe mu ni. Ẹ fi ra àtibọ̀tán tí yín náà lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́ mọ̀dà yín padà sípò tó ń wà o. Kò sí tọ́lọ́run ò lè ṣe o. Ìyàwó olówó lónìí, wàláhì tàláhì bíláṣílá, ó lè padà dẹni tí ó mọ lọ bá wọn fọṣọ nílé olówó kan lọ́la o. Ìyàwó olówó lónìí, kò sí ìyàwó olówó kan tó ní orí méjì o. Tọkọ rẹ̀ tó lówó bá ti dòlòsì nísìn, ó tán nìyẹn o. Gbogbo owó tán ní, gbogbo àwọn nǹkan tán tà, gbogbo àwọn nǹkan tí wọ́n ní, ilé kan ní kinní kan, gbogbo ẹ̀ nísìn ni wọ́n tà tó fi jẹun tán yìí. Wọ́n fi jẹun tán tí gbogbo àwọn tí ó ṣàánú rẹ̀, Ọlọ́run tó wá ní kán láàánú ẹ̀ lójú, kóun náà sáfi tọkòrò wò. Gbogbo àwọn tẹ́ ń rí yìí, wọ́n àwọn obìnrin tẹ́ ń rí yìí, wọ́n ń tọkòrò wò ní o. Ẹ̀ mọ̀lá tiwọn náà o. Wọ́n ń tọ́ ìkorò wò ní o. Ntẹ́ fi lè ra kẹ́, ntẹ́ fi lè ra lọ́dọ̀ Ọlọ́run tó fi jẹ́ kí bẹ́ẹ̀ ṣe lókù ní tẹ́ ní kẹ́ dalẹ̀, tọ́lọ́run ó kẹ́yìn dalẹ̀ bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe kẹ́yìn tí yóò ní bàjẹ́ o. Ntẹ́ wá fi lè ra lọ́wọ́ Ọlọ́run, òun ni pé kẹ́ ẹ gbìjà ọ̀lẹ o. Nínú tọ́lọ́run máa fi ń ṣàánú èèyàn, òun ni kíyàn fi agbára tọ́lọ́run fún yàn, kíyàn fi gbìjà ọ̀lẹ. Ẹni tí bá máa ń yan ọ̀lẹ jẹ pẹ̀lú agbára rẹ̀, àbí tí ọ̀lẹ pè é pé kó wá kún un, kó wá ràn òun lọ́wọ́, tí kò wá dá ọ̀lẹ yẹn lóhùn, níjọ́ tóun náà bá pe Ọlọ́run, tí ogun tó ju ayé tiẹ̀ lọ́nà bá fèsì ẹ̀, Ọlọ́run ó yẹ fún ni, Ọlọ́run ò ní dá lóhùn. Ẹni yẹn wàhálà, Ọlọ́run ò ní dá lóhùn, nítorí pé òun kò sí ń bẹ̀, kò sí ń bẹ̀ fẹ́ni tí ò lágbára. Ọlọ́run wà ní wà bẹ̀ fóun náà. Wọ́n ní Allahu fi awni al-abdi, anabi ló wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ó ní Allahu fi awni al-abdi ma kana al-abdu fi awni akhihi al-muslim. Wọ́n ní Ọlọ́run ò ní yẹ̀ láti máa ran ẹrú kan lọ́wọ́ lókun ìgbà tẹ́rú náà bá dìde tí bá ń ran ẹrú kan tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́, tí ń bá ń ran ẹrú bíi tiẹ̀ náà lọ́wọ́. Ọmọbìnrin yìí tún wá jẹ́ ìkan lára àwọn sítáàfù yín. Obìnrin bìnrin kò mọ̀ wá dánfó, obìnrin bìnrin kò mọ̀ wá dánfó. Kò sí mo mọ̀ pé kò sẹ́nì kankan nu yín tó lè gbàdúrà kí àwọn òun wakọ̀, kó wa ọkọ̀ lẹ́yìn ọkọ̀ tẹ́hún tẹ́ ń wà tó fi ń lọ patí, àwọn ọkọ̀ gidi, ọkọ̀ 30 million làwọn ìyàwó tí yín wà o. Ọkọ̀ 30 million tó ní AC, kò tún ní wà fúnra rẹ̀ gan. Ẹ tún gba awakọ̀ tí ó máa gbowó oṣù. Ẹ nípa àsẹ́yìn o, ẹ nípa àsẹ́yìn o. Àwọn ìyàwó yín ò ní padà mọ iye tó bá ń gbọ́ òkú ọmọ yàrá gọ̀. Ọlọ́run ò ní jẹ́ káwọn ìyàwó yín mọ iye ara gọ̀ o, torí pé obìnrin eléyìí náà o, tòun náà orí kan ló yàn wáyé o, orí àti ṣiṣẹ́ fúnra ẹ̀ ló yàn wáyé o. Àwọn ìyàwó yín wọ́n yan orí kí ọkọ máa kẹ́ wọn, kọ́kọ́ máa rà wọ́n bàbà bẹ́ẹ̀ sẹ́ ń ra góòlù fún wọn ní Dubai, lẹ́ẹ̀rà fún wọn ní London, lẹ́ẹ̀rà fún wọn l'Amẹ́ríkà. Kò sẹ́ni kankan tí ó bẹ lọ́hùn tí ó gbàdúrà kíyàwó òun kó kángun sírù kọ́ láéláé nínú yín o. Àbọ̀mọ òun, gbogbo àwọn ọmọ yín bẹ́ẹ̀ lu èbú tó ń soríire, wọn ò ní dolórí ibú, wọn ò ní wálẹ̀. Àmọ́ ẹ dìde fọmọbìnrin yìí, ẹ dìde fún o. Ẹ jẹ́ kó rí i pé òun pè yín, òun sì rí yín, káyìn náà lè máa pe Ọlọ́run, kẹ́ ẹ lè máa rọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kó rí i pé òun pè yín, òun dẹ̀ rí yín, kò ná yín ní kankan. Ẹ rán àwọn tó ń jẹ́ àwọn esco yín, ẹ rán lọ sí police station yẹn ká lọ béèrè kékeré ló ṣẹlẹ̀. Kẹ́ ẹ jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ pé òun ti na ẹni ọba. Kóbìnrin yẹn jẹ̀bi gan, sọ yẹ kó nà tó bá yẹn, kí ọkùnrin dẹ̀ mọ ọwọ́ rẹ̀ kó máa na obìnrin báyẹn nílùú tó níjọba tó níjòyè. N tá à ń fẹ́ ni ìdájọ́ òdodo. Ẹ béèrè ẹjọ́ lọ́wọ́ wọn. Ẹ àwọn òsín bẹ̀, olùfẹ́ jí bátìrì òun ni. Olùfẹ́ jí bátìrì òun ni. Ẹ béèrè ẹjọ́ lọ́wọ́ wọn, ẹ jẹ́ ká mọ kókó. Ẹ report ẹ, ẹ jẹ́ káwọn àtàwọn sọ̀rọ̀ yìí ká gbọ́ o, torí yìí ní mẹ́nu kó ń bẹ́ o. Àbí kí n rí fídíò kan tí ó máa túmọ̀ pé yes, Nǹkan tí wọ́n béèrè fún yìí àti ṣe. Ó yẹ ká ẹ láwọn speaker, àwọn spokesman tán lè sọ̀rọ̀ jáde. Ẹ sá ní kíní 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 ẹ social media tí ń sọ̀rọ̀ nípa yín. Ẹ sọ̀rọ̀ jáde pé tọ̀ ní tẹ́ ẹ béèrè fún àti ṣe o. Obìnrin yẹn ló jẹ̀bi o, ọkùnrin yẹn ló jẹ̀bi o, àmọ́ o, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ kò sí wàhálà mọ́. Ọmọbìnrin yẹn ti wà normal, a dẹ̀ ti bẹ̀ẹ́. Kódà ẹ tún ṣe dáadáa fún ẹ kẹ́ kí pé ó ṣeun, ó ṣeun, ó tún orúkọ obìnrin ṣe. Ṣé báwọn obìnrin kan náà ń ṣe sinna káàkiri, tán bójú obìnrin jẹ́ káàkiri? Ẹ láwọn obìnrin tí wọ́n ń gbọ́ sí òwò ni nítorí pé wọ́n fẹ́ jẹun, tán lọ sí òwò, tán bọ́ yọra sí òwò, tán bọ́ra sí tí mi ò máa ṣó gbogbo ìdí rẹ̀ báyìí ní gbangba báyìí lórí social media, tí ó mọ̀ ní kí a bá wọn o, tí a fẹ́ ṣe kinní kan o. Ìfẹ́ máa sọ gbogbo orúkọ báyìí ibi tó lé mi ò ráyè wò náà gbogbo nẹ́sẹ̀sì yẹn. Ẹ jọ tó tọ́ lọ́hùn, mò ń retí èsì o, mò ń retí èsì. Tí n bá ti tèrè rẹ́sì, màá tún jáde padà, màá tún jáde padà. Mí ní fọ̀rọ̀ yìí lẹ̀ o. A fẹ́ rí i pé ọmọbìnrin yẹn ó rí ìdájọ́ òdodo gbà. Gbogbo yín ẹ̀ ní jábọ́. Alhaji wa Musiliudeen Akínsànyà, MC Olúọmọ, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ rádánwò, ẹ ní problem àti problem tọlọ́run àti tìjọba. Ọlọ́run ò ní jẹ́ kó ṣe déédéé yín o, àti tọ́mọ èèyàn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe déédéé yín o. Kudus fẹ́yìn náà. Kudus, ẹ mọ̀dá àwọn tó ń pe kudus, kódà kudus gan tó kọ́. Ẹnìkan ti sọ láìpẹ́, ó ti ní kò ní kò ṣe kudus gan. Tẹ́bá ní kundusi, tẹ́bá ní kódà kudus ẹ tún wá mi gan, ó tún dáa. Lábàá máa ń sọ kudus, kudus gan ní èdè Lárúbáwá, òun lẹ wí, ó dẹ̀ lọ, ìtumọ̀ rẹ̀ dáa. Mímọ́ fún yín, mímọ́ fún yín, òun lẹ wí, ẹ sì wí. Tó máa lẹ sì wí níbi tèèbó, ó bọ́ sí ti ojú Lárúbáwá. Kudus, kudus, mímọ́, mímọ́ fún yín. Ìyẹn ni pé ayé yín ò máa mọ́, ayé yín ò ní dọ̀tí. Ìtumọ̀ tẹ́ wí nù, èmi bá yín tún ṣe nù, tí Lárúbáwá rẹ̀ nù, bẹ́ẹ̀ ṣe wí òun, bí Lárúbáwá ṣe máa ń wí nù. Kudus, kudus, kudus fún yín, mímọ́ fún yín, oríire fún yín, tí Lárúbáwá lẹ wí. Àwọn náà mọ̀ èyí tí wọ́n máa ń wí káàkiri. Kudus fẹ́yìn náà. Ẹ jọ̀ọ́, ayé yóò ní bàjẹ́ o. Alhaji wa Tafasego, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ ní ṣubú o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ní ṣubú o. Kudus fẹ́yìn náà. Tọ́mọ́lẹ̀ ẹ̀rẹ́ èbó sọ, ọ̀dà èbó náà gbọ́ Yorùbá. Tọ́mọ́lẹ̀ ẹ̀rẹ́ èbó sọ, èbó náà gbọ́ Yorùbá. Àti pé ó tẹ̀ wá bọ́ sójú ẹ̀ gẹ́gẹ́ nínú èdè Lárúbáwá, kudus fún yín, mímọ́ fún yín, ó lọ nínú èdè àwọn Lárúbáwá. Ọlọ́run ní jẹ́ ṣubú. Koko Zaria, Sagasa, àbí kí ni wọ́n ń pè tọ́ ọmọbìnrin yìí pè wọ́n náà o, jáde fún un ní kíákíá. Kudus fún wọn náà. Gbogbo yín, Ọlọ́run ní jẹ́ ṣubú, àti gbogbo àwọn tẹ́ ẹ jẹ́ EXCO ní Lagos State, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣubú. Ẹ bá wa dìde kẹjà fọmọbìnrin yìí. Àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ olóyè l'Àbújá ń bí náà, ẹ dìde kẹjà fọmọbìnrin yìí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣubú. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Amin.